Pé alhamdulilayi, ọmọ mi tí mo kọ́ ń ṣe náà ni 50 years on stage. Ha, ọpẹ́ mọ̀ ni 50 years on stage.
Allah.
50 ọdún lérí ọ̀nkọrin. Abalaji Àdìsá òwò làdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ńbọ ló wà? Ńbọ làdìsá wà?
Alhamdulillah.
Ẹ dákun, ńbọ làdìsá wà? Ọlọ́run bá wa kí Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìlọrin la wà yìí, ẹ jẹ́ kínú bí yòó méjìgì pẹ̀lú sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ilé ẹ̀, àwọn ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀, Ọlọ́run bá wa kẹ́.
Àmín.
Àmín.
Aṣáájú renu.
Sallallahu alayhi wa sallam.
Pírẹsidẹ́ǹtì renu.
Sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Gọ́vnọ̀ renu.
Sallallahu alayhi wa sallam.
Sínétọ̀ renu.
Sallallahu alayhi wa sallam.
Ṣíàmánu renu.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá wa kẹ́, bá wa gẹ̀.
Àmín.
Gbogbo àwọn tí ń bá ń wọlé, ẹ̀dá kan máa bá fún wọn níbi tí wọ́n bá jókòó sí, àwa la pè wọ́n. Jókòó kí hẹ́n wọ́n kálukú náà máa wọ̀ pé olóde gan-an nù ń bẹ̀ wọ́n. Alájìdá, dákun, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, jókòó tì báyìí. Àmọ́ bẹ́ẹ̀ wọ̀nyí ò ní dàgbà mọ́ ni. Àá wọ́n yìí ṣe rokoṣo láti jọ́ yìí náà, rokoṣo yìí náà ni. Tọ́ níta ìṣe tọ́lọ́hún òfin jẹ́ rokoṣo yìí ó bàjẹ́, ọlọ́mọdé nǹkan náà ó bàjẹ́ o.
Àmín.
Àmín.
Gbogbo àwọn èèyàn ńlá láti ń bẹ lójókòó, ẹ dákun, mo kí yín, mo fọlọ́hún kí yín, mo sì fànábì kí yín.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ tí ń bẹ ń jòkó, mo fọkọ Ọlọ́hun kí yín. Gbogbo ẹ̀yin amúlùúdùn tẹ́ ẹ máa kọrin, ìyá tami wo ni Kẹ́hìndé ni nǹkan, gbogbo yín bẹ́ẹ̀, mo fọlọ́hún kí yín. Ọlọ́run bá kẹ́ ẹ̀ bá wa làájí àgbà, àwọn tó bí wọn.
Àmín.
Àáfà wọn, àwọn tó bí àlùfáà wọn.
Allahumma àmín.
Rahimahumullah.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Lágége, àwọn tó bí wọn, àlùfáà wọn.
Àmín.
Àwọn tó bí àlùfáà wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá kẹ́ bàbá wọn ní wàásí àgbáyé.
Rahimah Allah.
Àmín.
Àmín.
Bá wa kẹ́ bàbá Lágbàjì.
Rahmatullah alayhim.
Àmín.
Bá wa kẹ́ gbogbo àwọn kàǹkà kàǹkà nínú àwọn àfa àtàwọn àtòní ń sin jẹ.
Àmín.
Àmín.
Ọlọ́run wọlé àwọn tá a kà á lẹ̀ yìí, ìjókòó wa yìí, wọ́n sàjà alùbáríkà ó mú gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀.
Àmín.
Mo kí àwọn olórin Islam látọ̀dọ̀ àbúrò mi Alhaja Sayyida Fatima, èdè gbogbo olórin Islam ti tún bọ̀ àti tó ti dé, mo kí yín. Kò síbi tí ò sógun, bógun ti ń bẹ láàrin ẹ̀yin olórin tẹ́ ẹ̀ máa lu ìlú gidi ni, bẹ́ẹ̀ náà ló ogun ń bẹ láàrin àwọn olórin Islam. Kí lógun ọ̀hún? Àìgbà fún rẹ ni.
Allah.
Àìsìgbàntọ́lọ́hún sí lára rẹ ni.
Allah.
Bá a bá gbàntọ́lọ́hún sí lára ara wa ni, kò ní sí wàhálà. Kábẹ́lẹ́ ìjòyè kìnní kan kó sì kówó ná, kábẹ́lẹ́ ìjẹ kìnní kan kókó gbogbo owó àwa bíi ẹgbẹ̀rún 26 kóhun ó kó sápò, ká máa polówó ní ní ti ń da ayé náà rúdì sí i ni, yóò sì máa dàrú lọ báwọn ni. Àbí tọ́lọ́ ń bá máa wọn tí ó tún ṣe wá, àwọn wo ni ọ̀wá tún ṣe? Nàìjíríà ní ọ̀dà àti gbòmìnira. Ẹ̀wọ̀jọ́ tá nìsọ̀ wọlé àti gbòmìnira lọ́wọ́ ọ̀gá rẹ̀. Ẹ̀wọ̀jọ́ tí Nàìjíríà ti gbòmìnira, ẹ̀sọ́ ńtọ́ jẹ́ nǹkan tuntun tí ń bẹ nù Nàìjíríà, ẹ̀sọ́ ńtọ́ jẹ́ dẹ̀kùn tí ń bẹ nù Nàìjíríà. Sówó iléèwé la san mọ́ rárá ni, àbí kí n wo kí ló kí ni n tà ń ṣe lọ́fẹ̀ẹ́? Ọlọ́run àfi Nàìjíríà lé ọ lọ́wọ́.
Àmín.
Àwọn aláṣẹ wa tí ọmọ rúlu wa, àfi wọn lé ọ lọ́wọ́.
Àmín.
Báwa ṣamọ̀nà wọn.
Àmín.
Ọ̀làlá ilaha illallah.
Àmín.
Àmín.
Ọ̀rọ̀ wa ò ní pọ̀ sílẹ̀ bọ́gà.
All the way from Lagos. Àgbàlagbà dáadáa from London.
Allah.
Ẹ torí ìjòkó yìí ní Sílé Bọ́gà fi dé láti London lálẹ́ àná, ó sì wọ̀ lọ́rin bẹ́ẹ̀. Sílé Bọ́gà, dákun dìde, gbogbo ẹni tí ó bá bá nàbí wà jẹ́ náà kọ́ wá ní Allahu Akbar. Ǹdẹ́ Sílé Bọ́gà.
Allahu Akbar.
Yóò gbọ́ fàárí wọ sàárè ní, ọ gbọ́ fàárí púpọ̀. Jókòó lẹ̀ àwọn ẹni lẹ́kọ̀ọ́ ní gbogbo Adéníjì kọ̀sẹ̀ntẹ́ béèrè kọ́dà ọmọ kékeré pé jọ níbo ni ilé Sílé Bọ́gà, wọ́n sọ fún yín pé ibi báyìí ló wà tó fi dé CMS. Sílé Bọ́gà, Sílé Bọ́gà, Ọlọ́run ò ní pa náà rẹ̀.
Àmín.
Àmín.
Ọlá bàbá dọ̀hún tó ń pọ́n wálé, Ọlọ́run máa pọ́n wọ́n náà ní.
Àmín.
Àmín.
Ọ̀rọ̀ wa ọ̀pọ̀, àwa bá dì sọ wàlà dúpẹ́ 50 years on stage, hamsina a hamsina a
Sana.
Hamsina sana. Mo kí Yunusa Alimarikasi, hamsina sana òun lẹ́yìn pè ní 50 years, 50 ọdún. Àdìsá, dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí ọ, Àdìsá Ọ̀wàlà. Dúpẹ́ lọ́wọ́ bàbá tó bí ọ, Àdìsá Ọ̀wàlà. Látara orin kíkọ Ọ̀wàlà ọ̀kọ́lé, látara orin kíkọ yìí Àdìsá Ọ̀wàlà oníyàwó. Àdìsá Ọ̀wàlà látara orin kíkọ fáyé ó bímọ, àwọn ọmọ rẹ̀ tú ọ nídùú, wọ́n tún jù ọ lọ nídùú. Látara orin kíkọ yìí Àdìsá Ọ̀wàlà bí wọ́n bá bi ọ́ léèrè pé kí ló gbáyé ṣe náà láàrin 50 years àti tó kún, torí kankan ló kún kó tó bẹ̀rẹ̀ orin. Ọmọ wa wí fún wọn pé èmi Àdìsá mọ̀ọ́ráyé wá tòun ta ìsíríọ̀sì mi náà.
Alhamdulillahi Rabbil alamin ala in'ami bibaqa'i ruhi fil jasadi.
Bẹ́ẹ̀ni. Dákun tún wí dáadáa.
Alhamdulillahi Rabbil alamin ala
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wọlé bọ̀ nínú àlejò wa, ẹ máa bọ̀.
Bibaqa'i ruhi fil jasadi.
Abdulrasheed Merenje.
In'ami bibaqa'i ruhi fil jasadi.
Merengue Rasidi, Rasidi inú kéwú adabuli mẹdẹ́kálì ń bẹ. Ẹ bá a bá kọ́kọ́ wojú agbo sáfà ní sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ọ kọ́kọ́ wá kí àwa àfa tọ́ra wa àfa ní bàbá ọba alẹ́ pé ó gún régé, alẹ́ pé ọmọ gùn mọ́, alẹ́ pé ọmọ gùn mọ́, àmọ́ yóò mọ̀ gún ni.
Àmín.
Abdulrasheed Merenje àná mi tún wá ní, àná mi ni ọmọ mi ní bẹ nínú ilé ọmọ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́nkọ́ wọlé àyà tó bí ọ ọ̀tẹ́ látàná Rasheed ò ní tẹ́tẹ́ ìlú ayé tán.
Àmín.
Láti jẹ́ ìta Merenje ọ̀tẹ́ rárá, tóun tóun náà sì ni ntí múyàn tẹ́ tí múyàn kábùkù àtẹni ọba fẹ́ràn rẹ tí ó bọ̀ sáámi, Ọlọ́run ò ní jó ṣẹlẹ̀ sí ọ.
Àmín.
Àmín.
Lọ́jọ́ kólẹ̀, you are welcome. Inú wa dùn pa pè yín dáhùn. Àdìsá wàlà ọkọ̀kọ̀ ya ọkọ̀ fọlkanáísà tó ní certificate, ọ̀gá tọ́kadìsá níṣẹ́ fọlkanáísà ń bẹ ní kí làwọn ní dúpẹ́ sí bọ́lùdé, kí làwọn náà ní dúpẹ́ sí. Ọ̀gá tọ́kadìsá ń bẹ ní fọlkanáísà Alhaji Ìyá Òdègòbè. Ẹlẹ́kùn bó ni Ìyá Òdègòbè wà? Allahu Akbar. Allah ẹjọ́ àwa yín láti ẹjọ́ jókòó, ẹ jókòó dáadáa, inú mi dùn. Ẹ rí inú àdìsọ́ wà lánàá ń dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́. Bí n bá yàyàkuyà ni àwọn yóò fèrè pamọ́ ni pé èmi kí n mọ kọ́ ǹsẹ́ lukú lọ́kọ́ ǹsẹ́. Alhamdulillahi rabbil alamin ala in'amihi bibaqa'i ruhi fil jasadi.
Alhamdulillahi Rabbil alamin ala In'ami ببقاء الروح في
Ẹ dákun ẹ wí bẹ́ẹ̀.
الجسد.
Ọlọ́run ní màá ń ṣe bẹ́ẹ̀.
إنعامي ببقاء الروح
في الجسد.
Ẹ rí nǹkan bàbá yẹ bàbá wa yá òde gòbé wọ́n ní ẹ ṣàdúrà fún inú tí mo kọ́ níṣẹ́ tó ní àlùbáríkà ọ̀kan ni.
Allah.
Wọ́n wá ní kí n bẹ lọ́hùn pé Ọlọ́run mọ̀jà àlùbáríkà náà mọ̀jì ó tì tó báyìí kó tó máa lọ bẹ́ẹ̀ ni.
الحمد لله.
Kí ló jẹ́ orí bẹ́ẹ̀? Àdìsá wà lá ọ̀yà dáadáa ó sì ya rere ni. O inú àwọn tí ọba tún wà ń jòkó lónìí inú wọn ni bọ̀dá mi bọ̀dá wa Sáwí ìbá wá láti Ìbàdàn tí ìbá wà ní ìlú ní Sáwí bá ń foríjì.
Àmín.
Yóò na ayé àtọ̀run ẹ̀ ní ìlú lónìí Ọlọ́run ìwọ̀n bẹ́ẹ̀ nù sàárè Ọlọ́run bá ń kẹ́ bá ń gẹ́.
اللهم آمين.
Àmín.
Àdìsá wà lá láwọn fans púpọ̀ ẹ̀rí ńgbà tí ó bá fi di tí ó bá ṣe díẹ̀ nísìn ìyá yóò block torí pé òní jọjọ sẹ́ni. Mo wá bọ́ ọdún lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Lérí orin yìí ọ̀wálà ọmọ rẹ lọ yunifásitì lérí orin yìí ọjàde. Àdìsá ọ̀wálà yà máa dúpẹ́ ni o bàbá tuntun ká tán. Ọ̀wálà lórí orin yìí àwọn ọmọ rẹ tún bímọ ó ti ń mọ ọmọ ọmọ lórí orin yìí. Ah, àdìsá ọ̀wálà máa dúpẹ́ bẹ́ẹ̀ bá bí ẹgbẹ́ kí ló ń ṣe kọ́ gẹ̀fìlà síwájú nípa ẹ̀ ń dúpẹ́ fún Ọlọ́run ní khamsina sana 50 years on stage. Àwọn kan bẹ̀rẹ̀ orin yìí wọ́n dọ̀ ọmọ 20 kìíní kan years ó kú láyé.
Allah.
Ọ̀wálà àwọn kan bẹ̀rẹ̀ orin yìí wọ́n dọ̀ ọmọ 40 ọdún wọ́n tán yányán. Àwọn kan bẹ̀rẹ̀ orin yìí àdìsọ́ ọ̀wálà àwọn tẹ́jọ́ bẹ̀rẹ̀ látara rúnrún yàn wọ́n rún yàn wá ọpọ́n orin sì sún pátá wọn ò rọ́pọ́n orin gbé mọ́.
الحمد لله.
Wọ́n rún ọ̀tún wọ́n rún òsì. Ẹni táyà rẹ̀ ga wọ́n bòrá gì ẹ̀ látara nkọrin ẹni àyà rẹ̀ mọ́mọ́ ń bẹ́ wọ́n parẹ́ yányán látara rúnrún. Àdánwò ta kan nú ayé nísìnyí lọ yẹn ńlá. Wàláhì àmọ́ bí wọ́n ń fọ́n ni bí wọ́n fi nǹkan ara ni. Kọ́dà ìyá tí ń wọnú sàárè lọ àwọn náà gbàjú ẹnu wọn awọ tó kù mbẹ́ àwọn náà yé hóm. Alhamdu.
Alhamdulillah.
Àdánwò ọ̀yàn yìí ńlọ́wọ́ àgbáyé báyìí bẹ́ẹ̀ ń ṣe mọ́ olùrí ìní wọ́n tì síwájú báyìí bẹ́ẹ̀ ń sàṣàlátù ìní láìláìlà àmà lówó.
La ilaha illallah.
Ẹ wá láwọn àfa àrùn yín wọn ò ní rún yín.
Alhamdulillahi Rabbil alamin ala.
Ilé àmì yìí bíbá kọ́ èrò fẹ́lẹ́ jasadi.
In'ami bibaqa'i ruhi fil jasadi.
Alájà Àdìsá wàhálà ọpẹ́ lọ́rọ̀ wa ní lónìí.
Alhamdulillah.
Láti 50 years náà o tún wá dùn rí torí jọ́ tèmi ti màdìsọ́ wàhálà wàláhì làzim bàbá aṣílẹ̀ bọ́gà bó ti wà náà ni. Orí ayé náà lò púpọ̀. Bàbá wa yá òde gòbé orí ayé lò púpọ̀ bó ti wà náà ni Ọlọ́run ọ̀jẹ̀ nǹkan kan ń yin gẹ tó fi lu ayé tán gbogbo ntọ́lọ́run kó fún ọ kò ní ṣáájú rẹ lọ.
Àmín.
Mo bọ́ ọdún gbẹ́gbẹ́ àdìsọ́ wàlà Kùránù náà sọ bẹ́ẹ̀ ẹni ọba mọ orí Ọlọ́run lára ara rẹ̀ pé gbogbo tí ń ṣe ní ìlú ni wá sí ní ẹ kọ́kọ́ bá ń ṣe. Àwa náà dúpẹ́ àwa náà lásẹ̀ńbílì bólúdé ni àwa wọn ni ń lọ lé kéwì yìí sì ń lọ àsẹ́ńbílì. Àwọn náà mọ̀ pé bí ti rí ni èmi náà mọ̀ pé báwọn náà ti rí nù.
Allahu Akbar.
Àpọ̀ bẹ́ẹ̀ inú wọn ló lójòkú àjọ jòkó ni ẹ̀rọ aláìsí wa ká jẹ ta ni ó sanwó àmọ́ pé bí kálukú ó ti rí nù ni. Ìní bẹ́ẹ̀ bá rí mi tẹ́ ẹ bá rí mi ń bò mí tí ń bá dúró àwọn tá a jọ ṣe ńgbà tí ń kéwú ni ìwà gbàgbé wọn. Ẹ lè bá mi ń táìwọ̀ lọ́dọ̀ lójòkú lókè ọ́fíìsì rẹ̀ ń mo lè lọ wákàtí 3 ń bẹ́. Àwọn tá a jọ ṣe ńgbà tá à ń bẹ ni ìwà lè gbàgbé wọn torí pé mo dà fà. Àmọ́ báwọn náà bá rí mi tí n bá ti mú kínní ìdání wọ́n máa fún mi rẹ́sipẹ́tì tèmi. Ẹ àfa Wọ́n tẹríba. Bàbá wa débi àwọn àtọ́lọ́ wọn kò tọ̀, wọ́n ní tẹríba mọ́. Àmọ́ mo ti mú lọ́wọ́ yìí nísìnyí, gbogbo èyí tí máa wọlé nu wọ́n tẹríba. Ọkùnrin kan ní aládé owó, máa bọ̀, máa bọ̀, dákun wá kí mi, máa bọ̀ wá kí mi. Allahu Akbar. Aládé owó ni àwa náà à ń bẹ́ ń kékeré ni láfi mọ́ gbogbo wọn. Ò ní nájà padà sí ibú.
Àmín.
Àmín.
Ẹ orí ìgbàlèyàn ni ẹnìkan ìláyé, ó lé ní ìgbà àmọ́ ò lè láyé. Ntọ́ máa jẹ tọ́ máa mu tó fi ní máa kalẹ̀ kọ́ ẹnìkan tó fi ní bára Ọlọ́run ó ṣe fún ọ.
Àmín.
Àmín.
Lọ́jọ́ kólẹ̀ níjọ́ tí ìyàwó mi ń ṣe ìyàwó tí wọ́n ń sin ìyàwó mi bọ̀ nílé mi, òun lọ́kọrin.
Allahu Akbar.
Ọ̀lẹ́ni tó sá kẹ́kẹ́ ájò ẹwà náà ni, ẹni tó bá bàjá ájò ẹwà náà ni. Ó ní wàá dúpẹ́ lọ́wọ́ ìyá ìyàwó, wọ́n fún wa lẹ́ni, wọ́n fún wa ní mọ̀kìlì ní ká máa fọnù wa. Mọ̀ ọ̀rá dúró lẹ́yìn àgbo yìí ń wò ó torí gbogbo àlà ń gbádùn ẹ̀mí tí ń kọrin. Wọ́n ná ní nǹkan bá wọ́n sì ná ní ẹni ẹni tuntun ẹni òré níbi tó gbà nǹkan déjọ́ náà. Allahu Akbar. Ọmọ èké gbàgbé nǹkan àwọn náà wà ní inú wọn tún ní Saliu Kùntù. Mo ti rí ó ti wá kí mi, wọ́n máa ń nà wá ní àátẹ̀lé eléyìí ń fá débi pé ilé ọmọ alámọ̀ bọ̀ ńlé. Ìtàn ni, ìtàn ni bọ́ba ti geri kínní wọn. Bisimilayi mo fi bẹ̀rẹ̀ eré mi. Gbogbo yóò ṣe ṣe yọ sọ̀tàn nù. Ìgbà mẹ́rin ọba mẹ́rin a ò ní lọ síbẹ̀ yẹn rárá rárá rárá. Ah, Ọlọ́run o.
Alhamdulillah.
Ń bọ̀, ń bọ̀.
Akramakallah.
Ìyá yéé sáyé wá sí àwa dúpẹ́ ni.
Alhamdulillah.
Ń bọ̀ Ọlọ́run ó mú Saliu Kùntù. A nígbà mẹ́rin ọba mẹ́rin kínni. Máa kọ́ máa ń géwú. Àfáàní nísìn. Inú wọn ni Mọ̀nsú Àyìnlá. Senior mi lòun lọ́dọ̀ Àlájì Àbàtà Ọlọ́run bá kí àfáà wa.
Àmín.
Àmín.
Njọ́ tí bọ̀dá mi sàn ní Adélọ́dún ṣèyàwó ọmọ ìyá mi, òun lọ́wọ́ ṣe patí. Ah, ayé dùn njọ́ náà. Wọ́n fi owó wọ́n fi rán agbádá wọ́n sì gbé bọ̀ lọ́rùn. Nígbà tẹ́mi yọ tí wọ́n náwó, oníkéwú ni wọ́n ò fi kìẹ́ o, kéwú ni wọ́n ò fi kìẹ́ o. Saliu Kùntù ni òun àfáà ní kọ́yàn kéwú nísìnyí. Mẹ́rin ọba mẹ́rin kíni máa kọ́ máa ń kéwú, ní bá ń kọ́ máa ń kéwú. Ah, Allahu Akbar. Gbogbo wọn ni wọ́n bẹ nínú ayé. Ẹni tí ó lògbà ni ó lògbà, ọwọ́ akọrin náà di sìn. Ọlọ́run ọ̀wájú ọ̀nàjà padà sí ibùdó di orin yẹn. Àtisọ́ wàlà ọ̀pẹ́ta wà bọ̀ dúró nínú. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹlẹ́kùn ẹ farabalẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Ma yaf'alu Allahu bi'azabikum in shakartum wa amantum wa kana Allahu shakiran alima.
ما يفعل الله
بعذابكم.
Ẹ̀yin ọ̀tọ̀kùlú tẹ̀m̀bẹ̀ ní high table àtẹ̀yìn tẹ̀ wà lẹ́yìn. Ma yaf'alu Allahu bi'azabikum. Èmi Ọlọ́run kí ni mo fẹ́ fi kí n máa jẹ yín yá, kí n pẹ́ máa jí ẹ máa hè ya kẹ́ máa jẹ́, kí ni mo fẹ́ fi ṣe. Èmi Ọlọ́run kí ni mo fẹ́ fi kí n máa dààmú yín, kí ni mo fẹ́ fi ṣe, ẹ̀dá mi nìyín. Kí ni mo fẹ́ fi kẹ́ máa rí nira, kí ni mo fẹ́ fi ṣe àṣẹ in shakartum.
إن شكرتم.
Bẹ́ẹ̀ bá ti ń dúpẹ́, ọ̀wọ́ là wá ń dúpẹ́ lónìí, ọ̀wọ́ làwọ̀ àná ń dúpẹ́, àdìsá ọ̀wọ́ làwọ̀ ìjẹta ń dúpẹ́, àdìsá ọ̀wọ́ làwọ̀ ìjẹrin tí ń bẹ lẹ́nu ọ̀mú ń dúpẹ́, àdìsá ọ̀wọ́ làwọ̀ ìjarun tí ń rákò ń dúpẹ́, Àdìsá wà láwo jẹ́fà tí ń dìde gàtégàté ń dúpẹ́ ilaha illallah.
ما يفعل الله بعذابكم.
بعذابكم.
Àṣẹ wọn náà tó ń bẹ ní àyín tó ń bá ti ń dúpẹ́ látara tọ́lọ́ ń bá ṣe fún ọ. Sọmọ méjì náà la mọ̀ ọ́ wàá rí mọ́. Máa dúpẹ́ àfẹ́ nìkan ní kankan ń sì ń lọ ayé. Ìyàwó mi lóde, ìyàwó Àdìsá nù. Wá kí mi níyì. A sì jọ sàsẹ́ńbìlì ni. Àwa rẹ̀ làsẹ́ńbìlì ní NNPC. Àwọn ń sàsẹ́ńbìlì obìnrin, àwa ń sàsẹ́ńbìlì ọkùnrin. Bí bá ti wá lọ yín ni mo rí ọ o, mo sì mọ yago tó kúrò ní ń ó pe Àdìsá. Ọlọ́wọ̀n ní dọ̀rọ̀ yín rú láíláí.
آمين.
آمين.
Má yẹ fún alúlọ́hùn bí azabikum. Àdìsá wàlà kí n mọ fẹ́ fi kí n jẹ yín yà sí èmi Ọlọ́run.
إن شكرتم.
Bẹ́ẹ̀ bá ti ń dúpẹ́, ṣé mo ṣe tiẹ̀ fún ọ ná? Máa dúpẹ́ ni.
إن شكرتم.
شكرتم.
Ẹni bá ní kọ́mọ rẹ̀ oníláárí, ẹni ó dúpẹ́, ẹni tí ò sì tí ì níláárí, má bọ̀kàn jẹ́ o.
إن شكرتم.
شكرتم.
Ẹ máa dúpẹ́, ìwọ tí ń bá ní kọ́kọ́ rí ó ṣe ń tọ́ ń fẹ́, máa dúpẹ́ ni má torí ipò orí ń tọ́ ń fẹ́ lọ́dọ̀ ọkọ rẹ̀ kọ́ lẹ̀. Bọ́ ọ bá kọ́ lẹ̀ ibi tó ń lọ ni Ọlọ́run náà ló tún lọ bá ń bẹ̀.
إن شكرتم.
إن شكرتم.
Ẹni bá ní kọjá rẹ̀ ọ máa ta wàràwàrà, Àdìsá ọ̀wàlà kó dúpẹ́, ẹni tí ọ̀tá òun náà èmi ní í ṣe.
إن شكرتم.
شكرتم.
Àfa abákẹ́màkiri bóònù lé ọlọ́wọ́ ayé ń pẹ́ tiẹ̀ la fẹ́ gbọ́, ìwọ ni ó wí bẹ́ẹ̀, ìwọ ló lè wí sẹ́. Bọ́ ọ bá kú òun bẹ̀ tán máa dúpẹ́. Àfa lọ́jà wọn ò ló ń kà, wọn ò fọ̀rọ̀ lu ẹlòmíín ní mọ́sálásí wọn.
إن شكرتم.
إن شكرتم.
Ìwọ tí ń bá ní ọ yáàyì má bẹ́ẹ̀ wà jẹ́ ọpẹ́ ni ọ máa dú mọ́ dá wọn kan bẹ́ẹ̀ bá rí yọ máa wò ni pé àá alọ́mọdé nsàgbákò ọba kele yìí nìkan láyé ìyá ní fẹ́yàwó ni èmi náà mo sì dárú ẹ̀ dáhùn náà.
إن شكرتم.
Kí n jẹ́ yín níyà kí ni mo fẹ́ fi ṣe ń ṣàkárí tún bẹ́ẹ̀ bá ń ti dúpẹ́. Àdìsọ́ wa la wá wo gbogbo ẹ̀ ń wá ń dúpẹ́ lónìí pé mo dúpẹ́ 50 ọdún lórí orin.
وآمنتم.
آمنتم.
Àdìsá wà á máa ń tán bẹ́ẹ̀ báyìí tún gbèmí Ọlọ́run ọba gbọ́ pé gbogbo ń tọ́ bá dé bá yín èmi Ọlọ́run ni. Bí wọ́n ti ń lo tiwọn lẹ́kọ̀ọ́ ẹ̀ lè lo bẹ́ẹ̀ ní. Èyí ṣe tí wọ́n fi lo lẹ́kọ̀ọ́ báwọn. Ó níbi ẹnu àwọn afáàdé. Igbó wọn tanná sí ńlọ tó gbọ́n wì. Wọ́n wá ń retí àfáà tí ó pé ìtẹ́ ẹsẹ̀ tó. Àmọ́ lọ́dọ̀ tiwa ní ojúlé kọ̀ọ̀kan yìí ẹ lè bá àáfàá bíi 15 àbí jù bẹ́ẹ̀ lọ. Nísìnyí wọ́n sì pa wọn ṣàṣìyìn. Àṣàṣìta àríṣà sáwọn aṣáájú wa wọ̀nyí. Àwọn tó ṣèlú wa bí wọ́n ti ṣe yìí, àṣàṣìta àrísí wọn. Àwọn tó ṣe Nàìjíríà bí wọ́n ti ṣe yìí, àṣàṣìta àríṣà sí wọn. Àwọn tó balẹ̀ jẹ́ débi wọ́n balẹ̀ mi jẹ́ yìí, àṣàṣìta àríṣà sí wọn. Àwa lè ṣàṣẹ́ lómi. Àṣẹ máa yaf'alu Allahu bi azabikum in shakaritum wa amantum. Ọmọ Ìlọrin ẹ̀jẹ̀ àdúpẹ́.
ما يفعل الله بعذابكم.
Ń bọ̀ gbogbo àyà tá à ń bá ń ké yá máa fi kí àwọn èèyàn káàbọ̀ ni. Abdulfatai Adeniyi máa bọ̀ ní ìwà kí mi, òun náà máa fa àyà bí máa ń ṣe prógrámù lórí rédíò. Gbogbo yín lẹ̀ máa wọnú oko wa, ẹ ń ṣe kísà fún gbogbo yín lónìí. Gbogbo kéwútọ̀ máa kélé rí kíní yẹn prógrámù rẹ̀ ọ̀sánwó ẹ̀yà yín lónìí. Ọlọ́wọ̀n ní da ọ̀rọ̀ tiẹ̀ náà rú.
آمين.
آمين.
Máa yaf'alu Allahu bi'azabikum ẹ̀kẹ́.
ما يفعل الله بعذابكم
بعذابكم.
Ọlọ́run ní kí ni mo fẹ́ fi kí n jẹ yín yà sí in shakaritum bẹ́ẹ̀ bá ti ń dúpẹ́ fẹ́mi Ọlọ́run.
آمنتم.
وآمنتم.
Abdulkarimi ẹni tó lóyún oṣù 9 tá a ní ó bí wẹ́rẹ́ kọ́ máa dúpẹ́ fọlọ́run o. Ẹlòmíín ní tiẹ̀ mo ní ó bí premature, ẹlòmíín bí tiẹ̀ mo ní wọ́n lakun ẹ̀ kí wọ́n gbé jáde ní kò lè dàbí. Èmi Ọlọ́run ní í ṣe báwọn mo yìí tún sẹ́wọ̀n náà kóun náà tún dúpẹ́. Ẹlòmíín fẹ́ bí tiẹ̀ wọ́n lakun ní tán wọ́n gbọ́ ọmọ jáde, ọmọ give up, ìyá give up.
إن شكرتم.
Bẹ́ẹ̀ bá ti ń dúpẹ́ fẹ́mi Ọlọ́run yìí ní jẹ́ yín yá.
وآمنتم.
Ẹ sì gbà mí gbọ́ ọpẹ́ ní ẹnìkan àfẹ́mi.
وكان الله شاكرا عليما.
Shakiran wa kana Allahu shakiran alima. Ọlọ́run lóhun Ọlọ́run gan ti ga ara wọn.
Òun máa dúpẹ́. Torí náà mo bá Àdìsá Ọ̀wàlà, mo bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ dákun, ẹ bá ń pè ń bọ́ lọ́wọ́ yàyà, ẹ bá ń pè Àdìsá Ọ̀wàlà, iṣẹ́ tọ́ra mi mo wá fẹ́ jẹ́ ìmọ̀ fẹ́ kì í lọ. Ọmọ Ìlọrin ọ̀dọ̀ wọ̀ yín, ẹ̀yin òṣèlú wa nílọrin ní Kwara State, ọ̀dọ̀ wọ̀ yín, ibi abadé òun lè rí, ibi abálọrin dé òun lè rí. Ẹni tí ó lọ tún ẹ máa lọ, ẹni tí ó lọ apá àlàáfíà ẹ máa lọ, ẹni ọba wa wu Ọlọ́run aṣílẹ̀kùn fún nu yín bó ti ṣe fáwọn àtàná. Àmọ́ ìlú wa ni ẹ tún ṣe ọ̀dọ̀ wọ̀ yín. Gbogbo ọ̀nà wa gbàgàngbàgàn ni, bẹ́yìn bá débẹ̀ ẹ̀jẹ̀ ọdún mọ́rán. Bíríìjì ẹyọ kan òun là ní, bẹ́yìn bá débẹ̀ ẹ̀jẹ̀ anírú tàbẹ́kúta ni, ẹgbẹ́ bíríìjì láti gan mọ́ ẹ sọ̀kalẹ̀ lálápá. Ọ̀dọ̀wọ́ yín ẹ̀yin òṣèlú wa, irú bíríìjì Gèrè Álímì ẹ̀ṣẹ́ ẹ̀jẹ̀ ogun kó gùn lọ bẹ́ẹ̀ kọ́ tayọ ẹyẹ ń kọrin. À ntẹ́ ẹ bá ṣe náà ni a sọ pé ẹ jà, ẹ má bara yín jà, ẹ má bura yín, ẹ má lura yín. Ẹ̀yin òṣèlú ẹ ṣe kílù wa ó dáa kó wà standard. Ẹ lọ Abẹ́òkúta ẹ wọ̀ náà wọn. Amósùn family house ẹ lọ́kọ́kọ́ wó.
Allah.
Mo lọ ṣe wáàsí, mo ní mo fẹ́ rìn, family house ẹ lọ́kọ́kọ́ wó. Owó family house ẹ tán wá lọ owó tó Ọbásanjọ́. Wọ́n ní bàbá tú ọjà káńtà yẹn ni làkọ́ tá ń pa. Owó family house tí wọ́n tán lọ́nà jẹ́ ọba lọ wú tó Ọbásanjọ́ náà wájú. Ẹ wọ̀ náà wọn, ẹ wo títì wọn. Ẹ dákun ẹ lọ sún ẹ̀yin òṣèlú Kwara àti A àti B, kọ̀sọ́ rẹ̀ wá nù ẹ̀yin méjèèjì, àti B àti A àlọ́ rẹ̀ nù yín. Òkúta òkè P dúró ń bẹ̀, òkúta àṣàlẹ̀ A dúró ń bẹ̀. Àwa mú èkùrọ́ àfi sáàárín àwọn méjèèjì àti B àti A, kílẹ̀ bẹ́ẹ̀ ṣe ẹ bà tiwa jẹ́.
بلادك.
À ń retí bẹ́ẹ̀ bá débẹ̀, ẹ dákun ẹgbẹ́ bíríìjì tìyín ṣe rí títí sàn bóun ti máa ń bẹ̀ wọ́n. Nígbà àwọn ará Èkó dé tán pé à kò tí ẹ sí bíríìjì Kwara, kò sí bíríìjì Ìlọrin, mọ́lẹ́ eré yín lọ́dẹ̀ àrùn, ẹ lọ tẹ̀sán. Bẹ́ẹ̀ bá dé tẹ̀sán ẹ gbẹ̀nu òkè báyìí ẹ rí. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ wọlé nísìn, Buhari ń bá yín sọ̀rọ̀, ẹ̀ ń challenge ẹ̀ ń tọ́ bá fẹ́ wọlé, ìmẹ̀ntì ọ̀ wọlé torí kò sí òṣèlú ẹyọ kan nù ọ̀ràn mi, ẹbí mi kan ò sí nù òṣèlú. Àmọ́ ń ṣe wáàsí fún yín, èyí tí ọba wọlé nù yín, ẹgbẹ́ bíríìjì ti yín láti Ìgbẹ́tì ẹ sọ̀kalẹ̀ ní Amáyọ̀. Àwa mọ̀ pé ẹ ṣe.
بلادك قدمها على كل
Àwọn dà
كل بلدة.
بلدة.
àwọn àbúrò mi ń bẹ ní iná yóò yarí náà wàláyé rí náà, mọ̀fọ́ lọ́n babalágbàjì, mọ̀fọ́ lọ́n bẹ̀ yín, ẹ dákun, mọ̀fọ́ lọ́n bẹ̀ yín, ahlan wa sahlan, Ọlọ́run jọ dáa fún yín.
الله.
Àwọn Àdìsá lẹ́sẹ̀ ńlẹ̀ fa, àwọn babalágbàjì wọ́n tún wá Àdìsá wáyìí.
Bẹ́ẹ̀ni.
Ìjókòó yìí ti lálùbáríkà,
Insha Allah.
آمين.
àfa wa láre nu òun ní gbọ̀ngbọ̀n náà, Ọlọ́run jọ dáa fún gbogbo yín.
Àmín.
آمين.
Ẹ bá ń kí àfa mi àgbà, àfa wa Túndé bẹ́ẹ̀ bá délé, ẹ dákun ẹni mo kí púpọ̀, Ọlọ́run ò ní yà yín.
Àmín.
آمين.
Ẹ̀yin náà ẹ ṣe gbogbo nǹkan sí Ìlọrin, ẹ jẹ́ Ìlọrin ó yàtọ̀ kó dàbí ìlú èbó. Ẹ̀yin tẹ̀ ń wọlé bọ̀, ẹ dákun ẹ wo Nàìjíríà, àwọn kan fi bí 20 ọdún òun ìbàjẹ́ pátápátá. Buhari wá dé, Ọlọ́run fẹ́ tún nǹkan ṣe, ẹ wò ó dòní ìrẹsì oní ọ̀gbọ̀dọ̀ wọlé mọ́, tìyín dàtẹ̀ kó kalẹ̀. Èwo lọ̀rẹ́ wa nù yín? Àbí káwa àwa mẹ̀kúnnù ká bẹ Ọlọ́run pé ẹnu ẹni yóò tọ́ bá gbé fún sàṣẹlẹ̀ ni tí ó ṣàánú wa, tí ó tún lu wa ṣe fún wa.
آمين.
Àmín.
Àdúrà wa nù. Ń wọ̀n mọ ẹni kankan, ń wọ̀n mọ ọ́fíìsì ẹni kankan, ọmọ Musa ẹbí wọn léèrè. Mo dúró ti Ọlọ́run àti ń tá a fà mí fún mi, èyí sì fi ń lo ayé bẹ́ẹ̀. Èwo lẹ́sẹ̀ àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ gómìnà wa tó wà bẹ́ẹ̀ yìí, Ọlọ́run ọba sálẹ̀ sàn dáadáa. Ẹ̀yin náà wọ̀ náà wa nísìn, gbogbo orin gànàgàn wọn bá wa yọ̀ ọ́ dà sí.
Èyí tá a kàn máa ṣe gbì ìgbì, a sì ń lọ ẹnu kẹ́ ẹ máa ṣe báyìí náà ni a sá sì débi à ń lọ.
بلادك قدمها على كل
بلدة.
Ẹ̀yin ọmọ Ìlọrin, ẹ̀yin òṣèlú Ìlọrin, ọ̀dọ̀wọ̀ yín, ọ̀dọ̀wọ̀ yín. Àwọn tọ̀sún pè mí, àwọn ẹgbẹ́ tọ̀sún ìnídàpọ̀ èyí tí ṣe nínú wọn, wọ́n pè mí mọ́lẹ́sàn yé báyìí, wọ́n làwọn fara mọ́. Kí ni tọ́pìkì yín? Wọ́n ní ta lọ́bàlújẹ́. Mo ní sì sọ fún yín, ẹ̀ẹ́mẹ́ni ọbàlújẹ́ ń gbàgbádé. Tá ń bàlújẹ́, ẹ̀yin tẹ́ ń ṣèjọba wa ẹ bàjẹ́, àwa náà àbàjẹ́. Bẹ́ẹ̀ bá fún wa lówó, ẹ bọ́ yẹ ká kọ́ ni pé àfẹ́ owó, ẹ tún lù wá sí. Ta lọ́kọ̀ owó nù yín? Àtàwọn àfa tá ń kọ̀ wọ́n gbọ́kọ̀ dé bọ̀gìnì amúfìlà àgẹ̀ wájú àtàn èsì. Ẹ wá ń pè wọn ò tún lù ṣe, ń bọ̀ wọ́n ti àtúnlù yìí ń ṣe. À ń bẹ̀ ń bẹ̀ nù, àdúrà wa ni pé wọ́n Ọlọ́run ẹni tí ó tún lù wá ṣe. Ńjọ Buhari bọ̀ wá, ebi tá à ń wí náà ni pé ṣe bàbá bàbá ló lè ṣe. Ọlọ́run ẹ̀ Fílàní dáńfìlàní Buhari ló lè ṣe, mọ̀yọ́wọ́ kúrò ní ọ̀rọ̀ Nàìjíríà dá máa ṣe. Kí ló rí ṣe ń jẹ́ ó ti dé bẹ̀ báyìí? Ọkọ̀ àwòjọ ó kó gbogbo owó jọ àmà bọ́ ẹ̀. Èyí tí wọ́n kówó kí wọ́n fi tún gbogbo olùkọ́ kan ṣe, wọ́n wá nà lérí pọ́lítíìsì. Ẹlikọ́pítà bíi mẹ́rin ni wọ́n eru owó lọ Ọ̀ṣun. Ẹ wo wo wá. Wọ́n ti ẹ̀ wọ́n ń ṣe kísà nísìnyí, ẹni tí wọ́n bá ń bẹ́ ń jọba wọ́n sọ̀rọ̀ bá fi rí gbárí. Gbogbo àwọn àgbàlagbà ibi tí wọ́n ti lọ rí gbòǹjò ní, wọ́n wá ń júwe wọn lóru. Ẹ̀sà ẹ̀ mú bàbá Mágàjí, ẹnu rẹ̀ kàlù, wọ́n rí kí gbogbo wọn wá kó wọn wá sókè ìkúra. Ẹ̀yin ìjọba wa, ẹ̀yin nu Ọlọ́run nu Ọlọ́run ó bí i.
بلادك قدمها على كل
بلدة.
Ẹ̀yin tẹ́ ń darí Nàìjíríà, ẹ̀yin nu Ọlọ́run nu ni yóò bí yín léèrè. Ẹ wá wo gbogbo wọn, ọmọ mínísítà kò sí kan ní Nàìjíríà, ọmọ sínétọ̀ kò sí kan ní Nàìjíríà, ọmọ gọ́fúnà wọn ò sí Nàìjíríà. Ẹ wo nǹkan bóṣèlú bá bá dé, ẹ̀yin ọmọ tiwa tẹ̀ mọ̀ wọn ara yín. Ẹ dákun, òṣèlú Kwara tí ń bọ̀ yìí, ẹ mọ̀ wọn ara yín.
بلادك قدمها على
كل بلدة.
Dákun wí tán ṣéwù lọ́wọ́lé.
ومن أجلها
أفطر ومن أجلها زمي.
Ẹ dákun ẹ jẹ́ ṣéwù ọba Ìlọrin lẹ́ẹ̀mẹ́ta.
شيخ شيخ شيخ.
Ṣéwù nù ni bí ọba jókòó tán àní bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọba Ìlọrin nù. Wàláhu ya'simuka minan nas.
لا تخاف
Ẹ fi síbi tí ó jókòó kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
حول ولا قوة إلا
Ọba Ìlọrin nù ni ọba dáadáa 11 11. Wọn nígbà náà wọ́n yọ ọba kọkànlá mọ́lẹ́ ń sí èrè eléyìí ni wọ́n yọ ọba kọkànlá kọ́ bóyá ẹ̀ wò dáadáa ọba 1 million ní ó dìgbà ọba di 1 million kún ó tó yọ. Ọba tàwọn ọ̀dọ́ ni kì í sọba kọkànlá, ọba àkọ́kọ́ ni sùúrù ní mẹ́mẹ́. Ọba àwọn ọ̀dọ́, ọba àkọ́kọ́, àwa mẹ́lẹ́ kọkànlá ti yín tẹ́ ni wọ́n yọ. Ṣéwù, mo kí bàbá wa ṣéwù púpọ̀, akaramakala ẹ bá délé bá ń kí bàbá ẹni mọ́ lọ́lọ́wọ̀n ní ba ìlú ìjẹ́mọ́ wọn lérí.
آمين.
Àdúrà rẹ̀ là ń ṣe lọ́wọ́. Ìlọrin dọwọ́ ẹ̀yin òṣèlú wa. Yàyà bisimilayi.
كن حمدا يا أدسا ولا.
Tó wí.
كن حمدا.
Orí ó pe kún ní òun púpọ̀ bí ó ní ìdájọ́ ń bẹ láàrin kẹ́ẹ̀fù ni àti núnù ni ó yẹ kó dára kan láàrin.
كن حمدا.
Ee Àdìsá ọ̀wàlà wà á tẹ́tí.
يا أدسا ولا.
Lọ jẹ́ ntí ọmọ dúpẹ́ Àdìsá ọ̀wàlà.
في كل وقت.
Àdìsá ọ̀wàlà ní gbogbo àsìkò orin ọpẹ́ ni ọmọ dú.
لأن الله تعالى.
Torí bọ́lá wọn bá torí nù.
استبقاك على نعمائه.
Àdìsá wàlà ntí ó jọ ọmọ dúpẹ́ fọlọ́hún, ọmọ dúpẹ́ ti yá, ó sì máa dúpẹ́ ti bàbá, ọmọ dúpẹ́ ti bàbá àtọ̀gá àtàwọn ọ̀gá tó ní láyé tí wọ́n fọ̀nà oúnjẹ hàn, ọmọ dúpẹ́ fún wọn torí pé Ọlọ́run ọba ni ọ̀sẹ̀ okù. Àdìsá wàlà ọ̀tayọ̀ 50 ọdún eré rẹ̀ ní sìkèsè 50 on stage ní 50.
Allah.
Bàbá wa hàdí ẹ̀ máa ń tí wọ́n ń jẹ́ èyí tó ti lò sẹ́yìn. Àdìsá mo fẹ́ bì ọ́, ọdún mélòó ló kù tó lò nù ayé náà?
استبقاك على نعمائه.
Orí jẹ́ orí jẹ́ ní 50 ọdún ó pé.
استبقاك على نعمائه.
على
Àdìsá wàlà orí mu ní orí mu ní Ọlọ́run bo àṣírí náà 50 ọdún ó pé gẹ́rẹ́gẹ́.
استبقاك على نعمائه.
على
Bàbá wa kan ní lọ́hùn olórin làwọn náà. Ah, bàbá wa Àyìndé kọmíṣánná nù. Ah, bàbá wa Àyìndé kọmíṣánná ẹ̀ máa bọ̀ wá. Allahu Akbar. Wọ́n mọ àwọn olórin díẹ̀. Ah, iná yìí ò já rí náà. Ah, wọ́n gbé náà wọ́n síbẹ̀ ń. Ah, àwọn èèyàn wa ń bẹ́ẹ̀ ní bámú. Bàbá wa Àyìndé kọmíṣánná ẹ̀ ní nájà padà sí ibú.
آمين.
آمين.
Ọ̀rẹ́ mi títí ń bẹ Lọ́ndọ̀nù, Ọlọ́run kò ní fi pa yín lẹ́kùn.
آمين.
آمين.
Abdulrasheed Yekin ń bẹ ń jòkó lẹ̀, wọn ò kéré nú ayé ẹ̀rí. Ah, sẹ́ẹ̀rí pé náà yìí ṣe kísà èyí bí barista yìí jíjẹ́ Bari Wonder bẹ́síkó, mo kí yín, wọ́n pọ̀ ń bẹ́ẹ̀. Ẹ dákun mọ̀ fọ́ lọ́n bẹ́ẹ̀ yín, gbogbo yín ni mo kí, ẹ má bínú tó alọ́banu, gbogbo yín mo kí o istijaba ní gbogbo yín ni mo kí yín, ẹ dákun yín fojú kéré yín torí Ọlọ́run. Màmá rẹ́nu, ẹ dákun gbogbo yín ni mo kí, mo fọ́ lọ́n bẹ́ẹ̀ yín. Gọ́fúnà wa ní Kwara Jásọ́lá, mo kí yín púpọ̀, wàláhì làásì iná yìí ni ọ̀jẹ̀ rí yín, mo fọ́ lọ́n bẹ̀ yín torí báyìí náà bá rí wa ẹ̀ fojú pa wá rẹ́. Ọlọ́run ni wàá ní jẹ́ tẹnu gbó bí ọwọ́. Gbogbo wa ẹnu làájọ́ ń tà, Ọlọ́run mọ̀jà tẹnu gbó o.
آمين. آمين.
Ọlọ́run Muhammad Àdìsá wàlà
آمين.
لأن الله تعالى
torí pé Ọlọ́run torí mu
استبقاك على نعمائه
على نعمائه
ọ̀sẹ̀ ọkù Àdìsá wàlà lórí ìdẹ̀ra rẹ̀ tó ṣe fún ọ. Ojú dúró ọwọ́ pé eyín pé ẹsẹ̀ pé. Àdìsá àwọn kan bẹ́ẹ̀ nínú àwọn tẹ́jọ kọrin, ẹlòmíì rọ lọ́wọ́ rọ lẹ́sẹ̀ ni. Bàbá ṣe bẹ́ẹ̀ fún ọ, kí ni ó ṣe? Ayé ọmọ sáyé lọ ni. Ayé sáyé lọ nísìnyí gbà tó dá àwọn akẹ́wò tí wọ́n ń bẹ lórí ibi tó ká wọn kò sí Ọlọ́run ọba àá sì ń sáyé lọ nígbà tí èèkàn wá. Abọ́ ọdún kan wọn ò gbé ọsẹ́ ń kùnlé wọn máa fà gbogbo ẹ ọ. Abọ́ ọdún kan lọ́dọ̀ Ọlọ́run.
وأمن القلب
Ọlọ́run tó wá fi ọlọ́kàn balẹ̀, bẹ́ẹ̀ yẹn bá rí ọ yóò rí pọ́ dààmú.
وصحة البدن.
البدن
Bẹ́ẹ̀ yẹn bá wo Àdìsá ẹ̀rí sáhátòlè bádání lára Àdìsá ó pé ọwà kan pé.
كن ذاكر الله يا أدسا أولا
أولا
Kọ́ńsá kíranilá Àdìsá máa jẹ́ ní tí ọ máa dá kọ́ Ọlọ́run tí ọ máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà.
أكثر مما عرفتك من قبل.
Kọ́ wá pọ̀ ju mímọ̀ tí mo mọ̀ ọ́ tó gbàgbé Ọlọ́run ṣáájú ní kéyìí tó máa ṣe níṣàn wájú bẹ́ẹ̀ lọ.
كن شاكرا
Máa jẹ́ ní tí ọ máa dúpẹ́ Àdìsá Mr No Serious.
طوال الأيام.
أيامي
Inú gbogbo ọkọ̀ tí jẹ́ láyé torí No Serious ni èmi náà máa fi ṣàdúrà ni.
أكرمك الله.
Àdìsá òǹkò síríọ̀sì àmọ́ rẹ jọjú nú ayé. Àdìsá òǹkò síríọ̀sì Táíwò lọ́kọ́lé sí. Àdìsá òǹkò síríọ̀sì ọmọ gíràdúétì. Ìwọ Ọlọ́run bàbá ṣe kébi kò síríọ̀sì lọ́ba tó pamọ́ sí èmi ọmọ Musa ń ò síríọ̀sì.
كن شاكرا طوال الأيام.
Àdìsá wàlà Máa jẹ́ ní tí wọ́n máa dúpẹ́ fún Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé rẹ̀ tó ń bá lò.
بلسانك الفصيح.
Pẹ̀lú ahọ́n rẹ̀ tó mú bérebére ní bí n bá ń kọrin, àwọn rẹ̀ mú bérebére, pẹ̀lú ahọ́n rẹ̀ tó wá mú bérebére ní máa dúpẹ́ fọlọ́run.
كم حرب
Ọ̀pọ̀ nu ogun tó ti ferí sọ.
وكم شدة
Ọ̀pọ̀ nu ọjọ́ tó ṣe pé bẹ́ẹ̀ bá pawó báyìí kò tó pín gan.
وكم حسود.
Àdìsá wà là ọ̀pọ̀ fún òwò iye ogun oníkèéta ni òun kọ́ là fẹ́ kí wọ́n pè, òun kọ́ ni ẹjẹ́ ọkọrin kò gbọ́dọ̀ kọrin, bọ́bá bọ́ síbẹ̀ yọ̀pọ̀ àwòjú tiwa lọ, ogun kèéta ni ọ̀làjà.
أنقذك الله منهن
Ọlọ́run kó Ọyọ kó nbí gbogbo Àdìsá wà là ibi wọ́n ni lónìí.
حتى صرت ما صرت بعون الله.
Ata sirita ma sirita bi awnillahi ya Àdìsá, títí tó fi wá di ntọ́ da lónìí pẹ̀lú àánú Ọlọ́run ni.
عون الله
لا تكسلا يا أديسا
ولا
Ee máa bọ̀ kíákíá.
لأن التكاسل آفة بعد 50 في ميدان الشعر.
Ee ọ̀rẹ́ nǹkan lẹ́yìn 50 ọdún lórí fídíò orin, lẹ́yìn 50 ọdún lórí fídíò orin Àdìsá, ó sì ń bẹ nínú ayé náà, ó sì ń lo ayé sì mọ̀ pé Àdìsá ní lọ́hùn, máa dúpẹ́.
ماذا بقي؟
Kí ló wá ṣẹ́kù?
وأعلم
Lọ́mọ Àdìsá wà là.
أن المرء ضيف.
Gbogbo ẹ̀yin tẹ̀ bẹnu hall àtẹ̀mí Buhari ọba Musa annalẹ̀ Maria dọ́ẹ̀fọ́n.
وأعلم أن المرء ضيف.
Ẹ̀yin tàdísá wà là á pè tẹ̀ wá àtàwọn tí ń bọ̀ lọ́mọ. Obìnrin tí ń lo gbajúmọ̀ lọ́wọ́ bọ́ ń bá ń lọ wọn àmọ́ pọ́n ń lọ máa fura.
أن المرء ضيف.
ضيفا
Àwọn kan ṣàyè ju tiẹ̀ lọ, wọ́n bẹnu ayé, àárín wọn mọ́ lónìí, wọ́n sì ń bẹnu ayé.
أن المرء ضيف.
لمرأة ضيفا
Ìwọ tá a bá ní olówó nínú ẹbí yín, ó sì máa fura.
أن المرء ضيف.
لمرأة ضيفا
Àwọn kan lówó ju tiẹ̀ lọ nínú ẹbí wọn lánàá, wọ́n bẹ nínú ayé, agbowó kúrò lọ́dọ̀ tiẹ̀, agbèfẹ́ ni wọ́n ọ̀ràn kan sí rárá.
أن المرء ضيف.
Ìwọ tá a bá fọ̀rọ̀ sí lẹ́nu láàrin ẹgbẹ́ ọ̀yà sọ̀rọ̀ rẹ̀, àfọ̀rọ̀ sáwọn kan lẹ́nu lánàá, lónìí agbọ̀rọ̀ lẹ́nu wọn, wọ́n dẹni tí ń bá wọn kó sí à, ayé ò torí ẹ̀ parẹ́.
أن المرء ضيف.
المرأة ضيفا
Annalẹ̀ Maria dẹ́yìfù alájà lè sọ̀rọ̀ wàlà, èèyàn nínú ayé àlejò ní gbogbo wa.
والمال ضيف.
Àdìsá wàlà owó àlejò ní.
وكل الفضائل في الدنيا ضيف.
Wàkúlù fàtẹ́ ìlìfì dúnìyà dọ́ìfún.
الله
Àdìsá ọ̀wàlà gbogbo tí jẹ́ ọ̀lànú ayé dọ́ìfún àlejò ní. Bàbá wa Sàràkí wọn ò mú kó mi lọ. Ẹ wo wo ẹ wo kò ẹ wọlá. Bí n bá ń kú bí ìṣẹ́jú 5 àbí ìṣẹ́jú 10 bí bàbá wa Sàràkí ọba pa nǹkan dà, ó lè ṣe pé láàárọ̀ bàbá yọ síjọba. Ẹ̀yẹ́ mọ̀ ìyá mi àlọ́bẹ̀ yẹn mọ́ bí tá a máa tẹ̀ka sílẹ̀ nínú ọ̀parí àárọ̀ ni yẹn sọ ẹ̀yin tó ní ẹ̀ fura.
وكل الفضائل ضيف.
Àwọn tí ń bá bẹ̀ lókè yẹn àìbá wọn wọ̀ yá àjà wọn lágbára gbogbo nǹkan ni wọ́n ní.
وكل الفضائل
ضيفا
Mágàjí àdúgbò wọn ò ṣe é bá ṣe fàǹfà, wọn ráyè láti wọ̀dọ̀ ọba lọ́rin anytime. Ìwọ ò lè ráyè, wọn ò ní o dúró náà ni sáwọn bàbá wọn ní wọ́n wá ẹ wá dúró náà. Àmọ́ mágàjí yóò rí ọba nísìn, wọn wá ṣe é bájà ẹnu kọ́ bó pé ń gbọ́ ìwọ mọ́ lọ́n, ìwọ lọ ń lẹ́nu sí mágàjí, ọmọ kémi ló ń lẹ́nu sí nìní táǹbà bá tiẹ̀ ńlẹ̀ yìí. Àsáwọn kan bẹ tí wọ́n máa búyàn tí yóò lè fèsì. Èyí tẹ́lẹ̀ mi ọmọ lérí inú lẹ́gbẹ̀ẹ́ pọ̀ sẹ́ni ó lè bú ya mi o, máa bú tiẹ̀. Àṣẹ ìléwájú ọba àlọ́rin ní bàbá kọ́ ní ọmọ sọ̀rọ̀ fa wọ́n ní ojú wọ́n ní òǹdẹ́ dúró wọ́n tàn fúru yálà yà tiẹ̀ nulẹ̀ yìí ọ̀rọ̀ tán. Ọmọ àgbẹ̀ náà náà àwọn bàbá níjà ní bàbá tiẹ̀ sẹ́ wọ́n ní pàrí bàbá tiẹ̀ ń bo ni Naam, naam. Àmọ́ tó ń bá ń bẹ ń lé tó bá ń bàbá rẹ̀ máa múra. Báyọ̀ wà ń bú dádì mi wà á ju kò ní dá fún bàbá. Àṣekèdè wájú ọba lọ́rin ni àṣekè ju nǹkan lọ. Naam.
إلا ما كان لله منها.
Gbogbo tí ń bẹ nínú ayé rọ́bìṣì ni illa ma kana lillahi minha, àfi tá a bá fi ṣe tọ́lọ́hún.
الله منها.
Gbogbo ń tẹ́ ṣe ní ìlú ní nísìn tọ́lọ́hún ni là ń ṣe lọ́wọ́ yìí, torí pé à ń rárá wa létí Ọlọ́hun, à ń rárá wa létí ẹni tí bá ń bẹ ń pò lónìí kọ́nà ti pé òun ó kó ń bẹ yóò fi kó lẹ̀, à ń rárá wa létí ẹni tó fẹ́ gba ipò kọ́nà ti pé òun ó kàdánwò lórí ẹni àbó òun ó kàn bànújẹ́, à ń rán wọn létí ẹ̀, à ń rán wọn létí ẹni tó fẹ́ di pé mi náà fẹ́ máa pàṣẹ sí èyí tẹ̀yìn pa òun tó, ǹjẹ́ irú àṣẹ wo ni ó pa sáṣẹ tí ó sàn lù ní àbáṣẹ tí ó bàlújẹ́, à ń rán wọn létí ẹ̀, à ń rán wọn létí ẹni ó lówó tó pé àwa náà lówó tẹ́wọ́n ni wọ́n làwọn ní, àmọ́ wa rán wọn létí. Ǹjẹ́ na ǹjẹ́ bẹ́ẹ̀ bá na ẹ pàdé iyì àbẹ́ ẹ pàdé àbùkù, torí ká lówó ò pé ká níyì.
الله يذكرك دائما
Gbogbo gbà àdìsọ́ wà lọ́lọ́run rántí ẹ̀.
ولا ينساك.
Kò sì gbàgbé rẹ̀.
الله يذكرك دائما ولا ينساك.
ولا ينساك.
Yàyà ó tó báwọn. Ọlọ́run rántí rẹ̀ ń gbogbo gbà. Ara rántí ni Maria àlàáfíà lò. Ara rántí ni Maria ìyàwó pàṣẹ fún nulẹ̀. Ara rántí ni màá láwọn tó da tẹ́ ń jókòó tì.